Bẹ́ẹ̀ ni, ìkan lélẹ́yìn. So ordinary lens yìí lásán, ordinary lens yìí lásán, tẹ́ bá fẹ́ rà, wọ́n lè sọ pé 150,000. Bó ṣe wà yẹn, repair rẹ̀ tó bá ní fault, bóyá gbà nǹkan, tẹ́ bá fẹ́ repair rẹ̀ bẹ́yẹn, bí i 50,000.
Lè repair lens.
Repair ẹ tún lè ṣe kó má tún gbọ́. So repair lásán báyìí, bí i 50,000. Ẹlòmíì máa wò pé èlò gan ni mo kọ́kọ́ ya picture fún tí mo rí pé bóyá èèyàn ti tóbi nígbà ayé wọn. So from there, mo ya wọn pé wọ́n tún wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé ọjọ́ tí mo tiẹ̀ lọ sọ́dọ̀ wọn, bí a ṣe interview ni mo tẹ̀lé nìkan lọ sọ́dọ̀ wọn ni a lọ sí interview wọn ni nígbà yẹn. Wọ́n dẹ̀ tún bọ́nú lé, wọ́n dẹ̀ tún fún wa ní, wọ́n tún compensate wa pé àti wà sọ́dọ̀ àwọn, wọ́n dẹ̀ tún fún mi lówó. Ìgbà yẹn inú mi wá dùn pé wọ́n máa ti bóyá bí Kábíyèsí tó fún mi lówó.
Kábíyèsí fún yín lówó.
Àmọ́ inú ọ̀dọ̀ wọn lélẹ́yìí kò hàn, àwọn kì í jẹ́ èèyàn wọ̀bẹ̀ anyhow. So mo wá wọbẹ̀, ó fẹ́ jẹ́ bóyá àkọ́kọ́ tí wọ́n kọ́ wọnú palace yẹn. Ìgbà tí mo láǹfààní àti wọbẹ̀, so wọ́n tún fún mi lówó ní first day tí màá kọ́ lọ. So kí nìyẹn wá dùn mọ́ mi nù gan.
Èmi náà.
Pé èmi náà.
Ya, èmi náà ya ọba.
So, èmi náà ya ọba, àwọn tó fún mi. Mi lè fi gbogbo ẹnu sọ pé irinṣẹ́ wa ló wọ́n jù. Mi lè gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ torí téèyàn bá dé oko bàbá ẹlòmíín rí, èyí ò ní tí oko ti bàbá wọn ló pọ̀ jù. À ń travel, à ń ya àwọn ọba. So ó lè jẹ́ pé wọ́n fẹ́ ṣe wedding scene, ọkọ àti ìyàwó fẹ́ ṣe wedding scene, ọkọ máa ń, ẹlòmíín máa ń tó yẹ pé ọkọ ní photographer tó ń lò kó tó di pé ó pàdé ìyàwó ẹ̀. Tí ìyàwó náà bá ní photographer tó ń lò, ìyàwó kì í fẹ́, ọkọ kì í fẹ́, wọn kì í fẹ́ kọ̀rọ̀ sí ìyàwó wọn ní ẹnu ní moment yẹn tó bá bí wọ́n fẹ́ ṣe wedding. Òkè, ìwọ fi tiẹ̀ lẹ̀, ìwọ fi photographer rẹ lẹ̀, kó bá wa ya fọ́tò, kẹ́mi náà fi photographer wa lẹ̀, kó náà bá wa ṣe fídíò. So but tó yẹ pé èèyàn wá padà ní luck tó jẹ́ pé ní àwọn family yẹn wọ́n gbà yẹn, èèyàn bá wọn ṣe fọ́tò, èèyàn tó padà gba fídíò rẹ̀ náà. So èèyàn máa ẹ̀rù bá mi lọ́jọ́ yẹn tí mo fẹ́ copy iṣẹ́ tó jẹ́ pé mi padà bá ń bẹ̀ mọ́. Wọ́n á rò lọ pé, ah, báwo ni ṣe mí jẹ̀bi, mi jẹ́ kí ìyá yìí ò jẹ̀bi tán bá mi pé kí níta nǹkan tó jẹ́ àwa méjì. So ìgbà yẹn ẹ̀rù bá mi, ẹ̀rù sùn bẹ́ẹ̀ bí 3 days mọ́.
Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yín, ìkànnì wa, Otasansan TV, ìkànnì tí gbogbo ayé ń gbọ́, ìkànnì tó káàkiri àgbáláyé. Lórí ètò yín, ètò wa tí a pè ní Kí lẹ̀ ń ṣe, òun náà ni a tún wà lórí ètò tí a ti máa ń gba àwọn ènìyàn tí wọ́n ní tí wọ́n ń ṣe, tá a ti máa ń gbà wọ́n lálejò láti wá sọ nǹkan tí wọ́n ń ṣe fún wa. Ìgbàgbọ́ wa lórí ètò yìí, òun náà ni wípé èèyàn gbọ́dọ̀ ní tí ń ṣe, torí pé tí èèyàn bá ní tí ń ṣe, tí ò sì ṣe nǹkan, nǹkan máa ṣe irú wọn. Ìdí rèé tí a fi máa ń gbé àwọn tí wọ́n ní tí wọ́n ń ṣe, tá a fi máa ń gbé wọn wá sórí ìkànnì yìí, sórí ètò yìí, láti wá sọ tí wọ́n ń ṣe fún wa. Mo tún ti ní àlejò tuntun lórí ètò fún tèní. Kí ni àlejò mi ń ṣe? Kí ni orúkọ wọn? Kí ni wọ́n yàn láàyò? Báwo ni wọ́n ṣe ṣe débi tí wọ́n dé lónìí? Kí ni àwọn ọ̀rọ̀ ìtàn tí ó rọ̀ mọ́ ní tí wọ́n gbé dání, ní tí wọ́n ń ṣe? Àwọn nǹkan tí a fẹ́ mọ̀ rèé láti ẹnu àlejò mi. Orúkọ tèmi ò yí padà, Tajudeen Olówó Òkèlè orúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Adùn bá rìn má tòsí, Ìkòyí ẹ̀ṣọ́ ni mí o, ẹ̀kọ́ ẹ̀ṣọ́ kò yí nílé bàbá tó bí mi lọ́mọ, nílùú bàbá mi kábíyèsí ọba Muhammadu Taofeek Iyọlá Àkàndé Mọ́rẹ́ni Gbádé Oyèbádé àkọ́kọ́ Olúkòyí tilẹ̀ kò yí mo ṣe kábíyèsí o. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní ibikíbi tẹ́ bá ti ń wò wá. So orúkọ tèmi ni Oyèlámì Sodiq Adéwálé.
Oyèlámì Sodiq Adéwálé.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe ẹ káàbọ̀ sí orí ètò Kí là ń ṣe, Kí lẹ̀ ń ṣe, orí ètò tí a ti máa ń gba àwọn tí wọ́n ní tí wọ́n ń ṣe lálejò, tí wọ́n máa ń sọ tí wọ́n ń ṣe fún wa. Mo lérò wípé ẹ̀yin náà ní tẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé. Tí a bá wá bi ni a ti mọ orúkọ yín, ọmọ ìlú wo ni yín?
Ọmọ ìlú Ìkòyí, ọmọ bíbí ìlú Ìkòyí ni mí, Ìkòyí, Ọ̀ṣun State.
Ìkòyí Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé àdúpẹ́. Àlejò wa, wọ́n ní ọmọ ìlú Ìkòyí làwọn. Kódà èèyàn máa ń wà tí wọ́n ó bí ní ìlú kan tí ó ṣe tí ó jọmọ bíbí ìlú kan, ṣùgbọ́n tó jẹ́ pé ìlú míì ni wọ́n ó bí sí. Ṣé ìlú Ìkòyí náà bí yín sí àbí Báwo ló ṣe jẹ́?
Daddy mi, ọmọ ìlú yìí ni wọ́n.
Ọmọ ìlú?
Mummy mi, ọmọ ìlú Ìkòyí náà ni wọ́n. So èmi náà, ìlú yìí náà bí mi sí.
Ìlú náà bí yín sí. Ẹ̀yìn àti ọmọ ìlú Ìkòyí tó jẹ́ pé wọ́n bí sí Ghana, àti ọmọ ìlú Ìkòyí tán bí sí Èkó, àti ọmọ ìlú Ìkòyí tán bí sí Ìbàdàn. So ìlú Ìkòyí ni bàbá àtìyá, ìlú Ìkòyí náà ni wọ́n bẹ́yìn náà ṣe, tó túmọ̀ pé ìlú Ìkòyí lẹ ti ṣèwé.
Bẹ́ẹ̀ni sà.
Tí a bá wá bí ni lórí ètò yìí, kí lẹ̀ ń ṣe la pé ìbéèrè tó ṣe pàtàkì jù, ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè yìí: kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ yín?
Iṣẹ́ ayàwòrán ni mo ṣe, tí àwọn olóyìnbó ń pè ní photographer, photography.
Ayàwòrán táwọn èèyàn pè ní photography.
Yes sir.
Photographer.
Yes sir.
Ok, iṣẹ́ tẹ̀ ń ṣe ni photography.
Yes.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ni photographer, torí àwọn ẹ̀kọ́ a máa ń gbé síra wọn.
Àwọn mix ẹ̀ So photography gangan.
Ẹ bá ní ṣàlàyé.
Photography gangan ni iṣẹ́ mi. So photographer gangan lèmi.
Ẹ̀yin ní ẹ yàwòrán.
So
Wọ́n tún máa ń pè é lólùyà, ṣé ẹ máa ń fara mọ́?
Mo olùyàwòrán ni. So wọ́n kàn máa, àwọn èèyàn náà mọ̀, wọ́n mọ̀, wọ́n kàn máa fi ṣe bí àwàdà ni. So àwọn náà dẹ̀ máa bá wọn, àwọn adá wọn lóhùn padà bí àwàdà. So tí wọ́n sọ pé olùyà, àwọn náà ìgbà mi tó yẹ kó ọmọ kékeré tí wọ́n ṣe àgbà téèyàn lè yájú sí, àwọn lè sọ pé ẹni ìyà lẹ́yìn náà. So bí ẹni máa ti rẹ́rìn, so àjọ máa kíra wa.
Ayàwòrán ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Kéèyàn ó tó pé iṣẹ́ kan ni mo fẹ́ ṣe, yóò ní téèyàn rí, èèyàn ó ti ní àfojúsùn àti àwọn kankan kan, torí kì í ṣiṣẹ́ photography nìkan ló wà nínú ayé. Ara wọn photo panel beater.
Bẹ́ẹ̀ ni, bricklayer wà ń bẹ̀.
Bricklayer, àwọn painter wà ń bẹ̀. Oríṣiríṣi iṣẹ́ ló wà. Kí ló wá mẹ́yìn tẹ́ fi sọ wípé ó dáa o, iṣẹ́ ayàwòrán ni mo fẹ́ ṣe?
Kò sí much ń bẹ̀, but ọ̀rọ̀ sì wà ń bẹ̀ náà.
Ẹ̀já ọ̀rọ̀ tó wà ń bẹ̀ gan la fẹ́ gbọ́.
Ọ̀rọ̀ sì wà ń bẹ̀ náà. Ìgbà tí mo ti gbọ́njú, tí mo ti mọ̀ pé ok, èmi náà èèyàn ni mí. Ẹ mọ̀, téèyàn bá sì wà kékeré, èèyàn lè mọ̀ ọ̀tún yàtọ̀ sí òsì.
Òsì.
Ṣùgbọ́n ìgbà tí mo ti gbọ́njú, láti ìgbà tá a ti máa ń bóyá ká lọ wo tẹlifíṣàn níbì kan, so tàbí bóyá a wà nínú sitting room, à ń wo tẹlifíṣàn, so ìgbà yẹn mo ti máa ń rò pé kí ni àwọn wo náà ya iṣẹ́ yìí nínú tẹlifíṣàn. So ìgbà tó wá di ọjọ́ kan, mo wá rí ọ̀rẹ́ pé housewarming ni, housewarming wà nínú fídíò yẹn.
Ayẹyẹ ìṣílé.
So ó wà ní wọ́n wá invite àwọn èèyàn ńláńlá bí àwọn bóyá president, àwọn governors wà ń bẹ̀. So wọ́n á rí i pé governor gan àbí àwọn president gan tán fẹ́ wá síbẹ̀, tán fẹ́ wá sílé yẹn gan, àwọn photographer ti ṣáájú wọn wọ ibi tán fẹ́ ṣe yẹn gangan. Wọ́n ti ṣáájú wọn, like táwọn èèyàn, àwọn ènìyàn bá ń bọ̀ báyìí, wọ́n ti máa ń kọ̀ ti Tape yẹn, àwa máa ti wà ní inú ilé yẹn gẹ́gẹ́ ká tó lè wọ bẹ̀.
Tape. Ok, yìí photographer
Àwa máa ti wọ bẹ̀. Tá bá wà ní occasion kan, bóyá bí occasion ńlá ni, bóyá bí à ń jọba ni, bóyá ṣe nǹkan ni, àwa máa wà wájú ní ṣá.
Ẹ̀yin lẹ máa ń síwájú.
Táwọn àjẹ́ gbogbo èèyàn wọlé, tí security bá ń lé èèyàn lọ́tún lọ́sì, àwa sáà máa wà ń bẹ̀ ní sáà, àwa máa ṣáájú, wọ́n máa dá wa yà sọ́tọ̀ ni. So Tán bá na gbogbo èèyàn, wọn lè lé àwa.
Tán bá na gbogbo èèyàn. Tán léèyàn
So àwa sáà jẹ́ like iṣẹ́ wa jẹ́ iṣẹ́ tó yẹ pé èèyàn máa ń mọ̀ èèyàn bẹ́ẹ̀.
Ọ̀wọ̀.
Iṣẹ́ ọ̀wọ̀ ni. So èèyàn máa ń mọ̀ èèyàn bẹ́ẹ̀ gan lọ́tún lọ́sì. So nǹkan yẹn ló jẹ́ kí wọ́n á wò pé iṣẹ́ yìí mo máa kọ́. Ìgbà tó wá dé, ìgbà tó bóyá bíi 10, 9 years ago, mo fẹ́ submission. So mo wá wò pé àwọn iṣẹ́ wo ni à ń gbọ́ lọ́tún lọ́sì pé téèyàn bá sì lọ school gan, èèyàn ní láti níṣẹ́ tó ń ṣe, Pé at least bí èèyàn tẹ̀ rí, bí èèyàn tẹ̀ rí iṣẹ́ tó bá ti school dé, iṣẹ́ téèyàn bá sì ní lọ́wọ́, èèyàn máa practice ẹ̀ tó fi di pé bí èèyàn máa.
Iṣẹ́ ọwọ́.
So mo wá wò pé iṣẹ́ wo mo lè ṣe tí máa ní ká máa ṣe tailor, èèyàn bí a time tá a fi wà ní school, èèyàn lè dé bí a night láfẹ́ máa kàwé, tí time yẹn láti fi máa fi gbà láti máa rán sọ iṣẹ́ tá a bá gbà. So mo kàn wò pé photographer yẹn ni mo máa lọ fún, at least màá lè gbé kámẹ́rà dání lọ. So tí mo bá wà ní school, Ó dẹ̀ ti wù mí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó dẹ̀ ti wù tẹ́lẹ̀ gan.
So ìdí nìyẹn tí mo fi. So by that time, so ó ní àwọn photographer yẹn kò yẹ lómi, ó pé sí oríṣi bíi mẹ́rin. So àwọn míì máa ń ya fọ́tò tó yẹ pé a máa mú lọ sí lab, ibẹ̀ náà máa bá wọn edit ẹ̀, ibẹ̀ náà máa bá wọn tì. So àwọn míì wà bá ṣe máa bẹ́ẹ̀ ṣe máa ń pàdé wa lóde yẹn, àwọn míì wà tán bá ya fídíò, Wọ́n máa gbé fẹ́ni tó máa bá wọn edit fídíò yẹn ni. So gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tá a bá ya fọ́tò, fúnra wa la máa edit ẹ̀. Tá a bá ya fídíò, fúnra wa la máa edit ẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn làwa kọ́. So mo dẹ̀ béèrè dáadáa nígbà tí mo fẹ́ kọ́ pé bí ẹni márùn náà mention fún mi, tó lè jẹ́ pé mo like wọn gan, but due to pé àwọn máa ṣe àwọn nǹkan yẹn, mo sọ pé mi ò lè kọ́ lọ́dọ̀ wọn.
Ok, wọ́n mẹ́ṣà àwọn bí ọ̀nà
Àwọn tá ń ṣe bí àwọn tá ń ya fọ́tò, tá ń edit, ẹlòmíì ya fídíò máa kọ̀ edit ẹ̀. Gbogbo ẹlòmíì dẹ̀ fẹ́ ṣe. So ló jẹ́ kí wọ́n á lọ kọ́ lọ́dọ̀ ẹ̀ tí mo ti kọ́.
Ọ̀gá wo ni ọkọ yín jẹ́? Níbo lẹ ti kọ́?
Orúkọ ọ̀gá mi ni Afọlábí Mansour Ọláìdé. Wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho. So bọ́.
Ìgbòho lẹ ti lọ kọ́ṣẹ́ báyìí?
No, mi ò kọ́ṣẹ́ ní Ìgbòho. Ọ̀gá mi gangan tán jẹ́ ọmọ Ìgbòho, a gbọ́ nínú bọ́n ṣe máa ń sọ fún wa pé Ṣàgámù làwọn ti kọ́ṣẹ́, but due to one or two things, wọ́n láwọn ò ṣiṣẹ́ níbẹ̀ yẹn. So wọ́n sá wá sí ìlú Àpòmù. From there, wọ́n sọ pé ó dà pé Ìkòyí náà padà wà open sí. So wọ́n sá lédè kan, kò ń ṣe iṣẹ́ ìlú yìí làwọn ń ṣe, kò ń ṣe iṣẹ́ ìlú yìí. So like, kò ń ṣe iṣẹ́ ìlú yìí. Ẹlòmíì believe pé iṣẹ́ local ní iṣẹ́ ìlú Ìkòyí. Tẹ́ bá ti wà ní Ìkòyí o, wọ́n ti believe pé iṣẹ́ local èèyàn ṣe, pé bóyá èèyàn ò lè mọṣẹ́ beyond pé ìlú yẹn. So ọ̀dọ̀ ọ̀gá tí mo ti kọ́ṣẹ́ nìyẹn. Orúkọ iléeṣẹ́ wọn, Lord's Favour Media. So orúkọ iléeṣẹ́ wọn nìyẹn. So Lord's Favour, Lord's Favour gangan lórúkọ ọ̀gá tó kọ́ mi iṣẹ́.
Lord Favour lẹ ti Ṣé ẹ lè rántí ọdún tí ẹ lọ sọ́dọ̀ wọn pé, ah, ẹ sà, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, mo fẹ́ kọ́ṣẹ́, tọdún mélòó, ṣé ẹ lè rántí?
Mo jáde secondary school ní 2014/15. So but twenty along the line, mo am process school nígbà yẹn, mo gba JAMB. Cut off mark tí mo wá need kò tó tí mo eléyìí tí mo gbà kò tó cut off mark tí mo need. Ó kù bẹ́ẹ̀ bí 10 nígbà yẹn, kò tó. So mi ò mọ̀. Ó ní brother mi kan tán wà nígbà yẹn, wọ́n sí ara mi ìjẹ́ kan mọ̀, mi ìjẹ́ kan mọ̀ nípa rẹ̀ pé kínní. Ìgbà tán dé náà sọ fún mi pé àmì ìbá ti change school àbí kí n change course tí mo fẹ́ lọ fún, pé cut off mark yẹn ò bá lọ. Mo kàn wò pé màá rán rẹ̀ ní next year padà níbẹ̀ yẹn. Kan tó dé, JAMB yẹn ti waste, ó ti expire. So ìgbà tí mo sá wò pé kí ni ṣé màá tún máa ṣeré tó fi máa di next year ni. So ọdún yẹn ni mo lọ kọ́ iṣẹ́. That was 2016, 2016, yes, 2016 ni mo lọ.
Ọ̀gá, mo fẹ́ kọ́ṣẹ́.
Yes, 2016.
Wọ́n dẹ̀ gbà yín?
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ gbà mí. So wọ́n sọ, wọ́n ti ẹ̀ gbà mí láwọn àmọ̀ràn. Ìgbà tí mo débẹ̀, wọ́n ní ojú mi bẹ pé mi lè kọ́ṣẹ́, Pé mi lè dúró, pé kinní kan.
Ẹ lè dúró. Ọ̀dọ̀ tẹ́yìn tí lọ́kàn.
Wọ́n àdé mọ̀ nǹkan tí mo ní lọ́kàn. Wọ́n ní ẹ tó bá máa kọ́ṣẹ́, ó máa kọ́kọ́ gbé obìnrin sẹ́gbẹ̀ẹ́ kan, ó máa kọ́kọ́ ṣe kínní. So àwọn parents mi náà dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n free mi, wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn. Òbí mi máa ń tó wọ́n bá ti fọmọ́ síbi iṣẹ́, wọ́n bá ti dé, wọ́n máa ní bóyá 2 days bí wọ́n máa fi sin àwọn, wọ́n máa bá wọn kiri, àwọn máa bá wọn ṣe nǹkan rárá. So wọ́n free mi. Gbogbo ìgbà tí mo lò ń bẹ̀, bóyá 1.5 year tí mo lò ń bẹ̀, mo lọ full ni. So ọ̀gá sọ pé ìgbà tí mo débẹ̀, ọ̀gá béèrè pé ṣé Muslim ni mí àbí Christian. Wọ́n ní iṣẹ́ wa weekend ni, pé kò sí pé bóyá Sunday pé mi ò mú un lọ, pé mo fẹ́ fọṣọ rárá o. There was a time gan tí mo jẹ́ pé mo máa kó aṣọ mi lọ síbi iṣẹ́. So wọ́n fún mi ní ìgbà tó bóyá bí mo lò 6 months níbẹ̀, wọ́n wá padà fún mi. Ìgbà tó rí pé mo ti ń mọ àwọn nǹkan kọ̀ọ̀kan, pé mo ti ń lọ ọ̀dà ṣiṣẹ́, wọ́n wá sọ pé ọjọ́ Friday pé bí mo lè máa kírun, pé kí n máa kírun, kí n máa fọjọ́ yẹn fọṣọ. Tàbá níṣẹ́ lọ́jọ́ yẹn náà, mo máa lọ, máa tún kó aṣọ mi láti ilé, mo máa kó lọ síbi iṣẹ́, ibẹ̀ la máa ti fọ̀. So a dẹ̀ máa tún wà ní ṣọ́.
Àwọn tẹ́ ń ṣe.
So ká lè bá fèsì, ká lè mọ̀ pé kò ṣeré.
Ìṣeré.
Kò ṣeré o.
Ẹ ṣe kí wọ́n bí léèrè, iṣẹ́ fọ́tò ṣeré ni?
Ah, kò ṣeré ń bẹ o, kò ṣeré o, kò ṣeré, kò ṣeré o.
Nígbà tẹ́ ti dá dúró gan.
Ah, ìgbà tí mo ti dá dúró, kò ṣeré o, kò ṣeré, kò ṣeré o.
Ọdún wo ni ẹ dá dúró fúnra yín tọ́gà
Ṣeré o. Ọdún tí mo ọ̀gá, ọdún tí mo ṣe freedom, that was 2018, June 2018. Almost 9 years now, yes, 2019.
Láti ìgbà yẹn, a ti mọ̀ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ti lọ ṣe.
Nílé àti níta.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ni ó gbó tó fẹ́ẹ́ ní lára jù, tó fẹ́ẹ́ tẹ́ ò pé, ah, iṣẹ́ yìí critical? Iṣẹ́ wo lẹ gbà tẹ́ lè rántí pé, ah, tó fẹ́ẹ́ gbà yín láàgùn, tó gbàgùn lára yín gan?
Kò fẹ́ẹ̀ ṣiṣẹ́ tí ò kì í gbà gùn níṣẹ́ photography, tó bá ti jẹ́ pé ẹ tí ẹ mọ̀, tá a bá lọ sí occasion báyìí, tí òun bá ti ṣe nu hall, tó jẹ́ pé bí abi field ni, everybody máa wà lábẹ́ tent ni, àwa máa wà nínú oòrùn sáni. So kò possible ká sọ pé àwa mú umbrella dání pé a tó máa record, àbí ká jẹ́ pé à ń ya, à ń take a picture. So ibẹ̀ yẹn la máa ti bẹ̀rẹ̀ stress gangan. So tá a bá tán wá kó bẹ́ẹ̀ yẹn tán, a máa ẹsẹ̀ wá gbé lọ sí studio. Ibẹ̀ la máa ti treat ẹ̀, bóyá eléyìí tí bóyá colour rẹ̀ bá balance, a máa ṣe. Kò sí pé bóyá tá a bá ti kúrò ní field ní iṣẹ́ ti tán, rárá o. So tá a bá ti wá ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tán, tó bá bóyá a máa nídìí bóyá bíi disc, so a máa ra disc ni, a máa write ẹ̀, so a dẹ̀ máa deliver iṣẹ́. Bàtà yé di ayé bóyá flash, à ń lo flash drive sára plasma. So ẹ máa lo OTG, a máa ń lò sí di phone, à ń kọ́, a máa lò lẹ́yìn, a máa wò lára phone, a dẹ̀ máa wò ní ara plasma wa nílé. So a máa ra USB flash drive.
Flash drive.
So a máa copy ẹ̀ sí àtàwọn, a máa write ẹ̀ sórí ẹ̀. So a máa gbọ́n la fi ń deliver video now. So but ẹni tó bá ní di disc náà, DVD, a máa provide ẹ̀ náà fún.
Flash drive yẹn ló
So, ló sì ń lásì ẹ̀ ló sì wá ń ta báyìí.
Ẹ ṣe. Ṣé ẹ ti nírìírí pé, ah, ẹ lọ yaṣẹ́ bóyá outside tàbí In the studio, ẹ wá yaṣẹ́ tán, ẹ wá di pásítọ̀ tẹ fẹ́ di tẹ, ẹ wá wáṣẹ́ tí sọ ṣẹlẹ̀ rí?
Yes. Ah, long story nìyẹn. Lọ́jọ́ yẹn, iṣẹ́ yẹn, ó jẹ́ iṣẹ́ kan tó jẹ́ pé ó ní iṣẹ́ kan tí mo gbà, àwọn owó dé Apòmù. Iṣẹ́ àwọn ará ọjà yẹn ni, àwọn ìyá tó máa ń ta ọ̀gẹ̀dẹ̀, tó máa àwọn ẹgbẹ́ eléso. So ó wá ní ẹ tó máa ń bá wọn, mummy yẹn, àwọn náà ṣe ìyá fún mi lọ́jọ́ freedom mi, mummy mi ò láǹfààní láti tẹ̀lé mi lọ. So wọ́n wà lára àwọn tó ń ta èso yẹn. Ó wá lẹ́ni tó máa ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mi ṣe freedom. Ẹ̀wọ̀n ìgbà tí mo wà lábẹ́ ọ̀gá wọn lè jà fún mi lọ títí pé ọmọ tàwọn náà ṣe iṣẹ́ yẹn. Gbogbo àti mo ti di pé mo ṣe freedom báyìí, wọ́n wá sọ pé wọ́n hà náà sì síbẹ̀ pé, ok, iṣẹ́ tẹ́ fẹ́ ṣe, ọmọ mi náà ń ṣe o, báwo la ṣe fẹ́ ṣe o? Ẹni tó náà ṣe tẹ́lẹ̀, ó jẹ́ ọmọ ara wọn náà, ẹnìyẹn ọmọ mummy ẹnìyẹn, ó tún jẹ́ kí bí ẹni tó tún ní post jù wọn lọ nínú iṣẹ́ yẹn. Wọ́n wá òkè, báwo la ti fẹ́ ṣe iṣẹ́ ìbáyìí? So wọ́n sá pè mí, mo tiẹ̀ ọjọ́ yẹn wọ́n kọ́kọ́ pè mí, mo bá wọn ṣe banner tán bá ẹgbẹ́ bàbá ẹnìkan ló fẹ́ jẹ oyè, ó dà pé ẹgbẹ́ bẹ́ẹ̀ bá lẹ eléso ni. Mo dá kẹ́kẹ́ láti lọ ṣiṣẹ́ yẹn. Ìgbà tí wọ́n fẹ́ lọ, wọ́n sọ pé àwọn máa nídìí banner táwọn máa ta síwájú mọ́tò táwọn bá ń gbé lọ sọ́dọ̀, àwọn máa lè mọ̀ pé
ẹgbẹ́ ló ń lọ.
Ẹgbẹ́ ló ń lọ. So mo bá wọn ṣe banner yẹn. Ìgbà tí mo gbé dé ilé ẹgbẹ́, bí ẹ̀yìn ò mọ̀ pa banner ni, ìgbà tí mo gbé dé bẹ́ẹ̀, everybody like ẹ̀, gbogbo wọn like ẹ̀ gan. So ẹ̀ dẹ̀ mọ̀ àwọn èèyàn tán pọ̀ ní, gbogbo wọn like ẹ̀, àti ẹni tó jẹ́ bóyá bí ìkangun ẹni yẹn tẹ́lẹ̀, so àtàwọn tán mọ mummy tèmi yẹn náà tẹ́ pé àwọn náà ti fi influence ẹ̀, wọ́n ti fi dé mi náà mọ̀ bẹ́ẹ̀ yẹn. So wọ́n like ẹ̀. Ìgbà tán wá mú ọ̀rọ̀ yẹn dé inú ẹgbẹ́ tán, tẹ́ǹdà pé ọmọ mi náà ti ní ọmọ tó máa bá mi, tó máa ṣe iṣẹ́ yẹn ní family ti ọ̀dọ̀ mi náà o. So àwọn èèyàn tí ẹ̀ ń rí iṣẹ́ tí mo bá wọn ṣe lára banner yẹn, àwọn pé díẹ̀ ni díẹ̀ ni iṣẹ́ yẹn fi jọra wọn kọ papọ̀. Wọ́n á ní pé n tó ṣe léyìí tó wà òkè báyìí, ó máa lè ṣe ó, àwọn fọwọ́ sí kinní kan náà dẹ̀ wọ́n ṣe máa condemn ẹni tí tẹ́lẹ̀ yìí náà. So wọ́n sá ní pé iye tá a fẹ́ gbà, iye tí mo fẹ́ gbà, iye yẹn náà lẹ́ni yẹn fẹ́ gbà. Bọ̀dí tó kó ti jẹ́ iṣẹ́ pé iṣẹ́ ẹgbẹ́, àní láti èmi ò lè bí ọ̀tọ̀ ni máa ń gba iṣẹ́ tèmi tẹ́lẹ̀, ọ̀tọ̀ ló máa ń gba iṣẹ́ tiẹ̀ tẹ́lẹ̀. Iye yẹn náà jọ fún àwọn méjèèjì. So ẹnìkan ló dẹ̀ kan fún kán bá wọn ṣe, kán ó dẹ̀ distribute ẹ̀ fún gbogbo wọn. Wọ́n fún mi ní tèmi, wọ́n fún mi ní tiẹ̀. So kálukú wa gbé kámẹ́rà, àwa lọ sí field, àwa ń ṣiṣẹ́ lọ́jọ́ yẹn. So along the line, ìgbà tá a dé field, ó ní àwọn pass kan tá a máa ń já tá a bá ti fẹ́ lọ láti ilé. A máa já, a máa lọ tender rẹ̀ níbẹ̀, àwọn ẹgbẹ́ máa béèrè rẹ̀ níbẹ̀, wọ́n máa béèrè ID card.
Ẹgbẹ́ photography.
So tán bá ti béèrè, àwọn officer máa jáde níbẹ̀ ní weekend, so wọ́n máa wọ uniform, wọ́n máa, so a dẹ̀ máa fi ID card wa hàn, wọ́n máa béèrè ticket yẹn. Tá a bá ti já láti ilé, wọ́n lè disturb wa due to pé the same nǹkan kan náà, the same state, during the state lájọ wa.
So wọn lè disturb wa. Mi ìjà láti lé. Ìgbà tí mo débẹ̀, mo ti mọ̀ pé nǹkan tó máa fẹ́ delay iṣẹ́ ni pé iṣẹ́ yìí dẹ̀ lélẹ́yìí, mi gbọ́dọ̀ fuck up. So ticket tó yẹ ká já nílé ní bí i 1,000, bàtà débẹ̀ yẹn, àwọn ẹgbẹ́ sọ pé 3,000 ni, pé gbàtà àti já ká tó wá sí field, pé 3,000 ni. Mo ní láti já pé kó má jẹ́ pé time tá a bá jọ ń fa argument, iṣẹ́ máa ti lọ, pé àwọn nǹkan yẹn. So mo kàn já ni. Mo fẹ́ máa prove pé bóyá òun ti wà ní iṣẹ́ tipẹ́ ní tiẹ̀. Láàrin bíi 30, 40 minutes, wọ́n sì wà lórí ẹ̀, wọ́n gba kámẹ́rà lọ́wọ́ ẹ̀. So àwọn nǹkan yẹn, èmi ti cover ẹ̀ ń tèmi, kò show Kò show ní ọ̀dọ̀ tiẹ̀.
Ti wáyé.
So gbàtà sá ṣiṣẹ́ tán, àwọn tá a jọ lọ náà, wọ́n rí i pé wọ́n bá fa wàhálà púpọ̀, wọn náà lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n dẹ̀ rí i pé èmi wà ní ibi tí mo ti ń ṣiṣẹ́ ń tèmi pé kínní. So ìgbà tó wá di pé iṣẹ́ délẹ̀, àwọn èèyàn wá ń fẹ́ béèrè pé bóyá ọ̀rọ̀ wọn náà máa ti gba disc, àbọ̀wọ̀ mi náà máa ti gba disc. So bóyá àwọn ká sọ pé bóyá 80 nígbà yẹn. So àwọn tán fẹ́ gbà lọ́wọ́ tiẹ̀ ń kọ orúkọ nínú ìwé, àwọn tán fẹ́ gbà tọ̀ lọ́dọ̀ tèmi ń kọ orúkọ. Àwọn tán lọ bíi 80, àwọn bíi 50, wọ́n sàn kọ orúkọ lọ́dọ̀ tèmi. So ẹ̀rù fẹ́ máa bè mí gan ìgbà yẹn, ayọ̀ tí ìgbó dáadáa pé kí ni, ẹ̀rù fẹ́ máa bè mí gan. So wọ́n sá kọ orúkọ lọ́dọ̀ tèmi. Ìgbà tí mo dé studio pé kí n copy iṣẹ́ díẹ̀ tí díẹ̀ tí miss ń bẹ̀ bọ̀, káàdì yẹn ni wọ́n á mú lọ sọ́dọ̀ ọ̀gá pé báyìí báyìí o, pé ọ̀gá ọ̀ báyìí báyìí. Ọ̀gá wa ní a máa ń ṣe recovery. So káàdì yẹn, ìgbà tí mo copy ilé tó wà ń bẹ̀, a wá lọ ṣe data recovery lórí káàdì yẹn. So wọ́n wá gbé àwọn iṣẹ́ yẹn wá. So ìgbà tí even ìgbà tí mo deliver iṣẹ́ yẹn, wọ́n like ẹ̀ gan. So ló fi jẹ́ pé téèyàn bá fẹ́ gba iṣẹ́, sometimes tó bá jẹ́ pé bí iṣẹ́ ẹgbẹ́, bóyá bí club ni, mi lè sọ pé iye tí mo gbaṣẹ́ lọ́wọ́ yín, bóyá mo gbaṣẹ́ yẹn ní 30,000, mo wá gbà ní 30,000 lọ́wọ́ yín, mo wá dé bí àwùjọ àwọn ẹgbẹ́, wọ́n sọ pé dandan mo gbọ́dọ̀ gbà ní 30,000 náà. So at least tó bá ti ṣẹ́kù bí gain lórí iṣẹ́ yẹn díẹ̀ fún yàn, yẹn lè gba iṣẹ́ yẹn, torí lára àwọn tán gba iṣẹ́ yẹn, àwọn tán bá rí pé iṣẹ́ yẹn dáa, èèyàn máa tún generate customer lára àwọn ènìyàn. So owó tẹ̀yìn máa padà tún generate lára wọn, ó máa tún padà cover. But tẹ̀yìn bá sọ pé kinní kan mo gbọ́dọ̀ gbà pé, so ẹlòmíì máa sọ pé eléyìí kò tiẹ̀ ní nǹkan kan lójú, kò sí kinní kan ẹni tó bá wá sí gan nígbà yẹn. So ìjọ tó gbomi, ẹ̀rù bá mi lọ́jọ́ yẹn tí mo fẹ́ copy iṣẹ́ tó jẹ́ pé mi padà bá ń bẹ̀ mọ́. Wọ́n á rò lọ pé, "Ah, báwo ni ṣe mí jẹ̀bi, mi jẹ́ kí ìyá yìí ò jẹ̀bi tán bá mi pé kí nǹkan tó já wa méjì." So ìgbà yẹn ẹ̀rù bá mi, ẹ̀rù ń sùn bẹ́ẹ̀ bí 3 days. Mo á rò pé kí n lọ bọ́gà pé báyìí báyìí o. Mo á lọ ṣàlàyé fọ́gà. Ọ̀gá wa ní kátà tó máa ń ṣe tó kù. So ọ̀gá sì làmì lóye. Ọjọ́ yẹn ni ó fẹ́ le jù bọ̀, mo sì padà rí sí. So mo padà rí iṣẹ́ yẹn deliver. So láti gbà yẹn, mo sì gbaṣẹ́ gbaṣẹ́ lọ́tọ̀dọ̀ wọn.
Látọ̀dọ̀ wọn.
Á mú mi travel, àti lọ sí Èkó, àti lọ sí ẹ̀, kí ló kọ ìlú yìí, àti lọ sí Èkó, mo ti lọ sí Àkúrẹ́. So mo lọ sí Ọ̀fà sọ́dọ̀ pé mo lọ sí Ọ̀fà, mo lọ bá àwọn èèyàn ṣiṣẹ́. So Ìlọrin, àti lọ gbogbo ibẹ̀ yẹn, àti lọ bá wọn ṣiṣẹ́.
Ẹ jẹ́ sọ fa ní ìsinmi pé iṣẹ́ kan a máa pe ìgbà sí wa.
Ó ń pè, ó máa ń pè, ó máa ń pè.
Lórí bí ẹ bá ṣe
Bí èèyàn bá ṣe ṣiṣẹ́ sí, so èèyàn máa fara sí kan ní jẹ́ pé bóyá èèyàn gbaṣẹ́, á gbaṣẹ́ 10,000, wá wò pé èlò ló wà ń bẹ̀, ẹ máa ṣe ń ṣe pé òkè ó máa pèsè mi wálé. Tá a bá ya passport nígbà míì, passport bí à ń ya ní 1,000, 1,500, ó máa ń pè wedding wa. So àwọn míì wọ́n máa ń submit passport ní registry. So wọ́n máa ya passport, wọ́n lè kàn lè wá from nowhere, ẹ máa bá wọn ya passport, wọ́n lè máa mú travel, máa lọ submit ẹ̀ ní ọ̀dọ̀ bí other state ni. So wọ́n máa rí pé iṣẹ́ yẹn wà òkè, wọ́n máa ń gbé wedding fún yẹn téèyàn máa gba thousand of naira. So.
Àwọn kan ní wọn èyí, àwọn onífọ́tò, àwọn tí wọ́n ń yàwòrán, photographer, wọ́n ní wọn èyí ló lọ pé wọ́n ṣe nǹkan rí pé ìná síbẹ̀ ni pé owó tá máa ń gbà ètò nǹkan.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò síbi iṣẹ́ tí ó sì, kò síbi iṣẹ́ tí ó sì. Tá a bá dé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan náà, iṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan náà, a máa rí àwọn tán ń rí ṣe, a máa rí àwọn tán ń rí ṣe. Ṣe understand? So photographer nísìn, ẹnìkan ló ń ya president ìlú, president orílẹ̀-èdè wa yìí nísìn. So ẹnìkan ló ń ya gómìnà state tàwa yìí, state Ọ̀ṣun. So báwo làwọn photographer yẹn, báwo náà ṣe ní benefits?
Àbí o?
At least tán bá wà pẹ̀lú wọn bóyá bíi Let's say 4-6 months, táwọn bá ti rí i pé bóyá changes wà, wọ́n máa yà lẹ́yìn wọn. But tá a sì rí i pé àwọn photographer yẹn náà jọ ń kiri náà, jọ ń lọ náà, jọ ń bọ̀, so definitely nǹkan kan jáde ń bẹ̀. So àwa náà ṣiṣẹ́ yẹn pé okay o, ọmọ ẹ̀ connection níṣẹ́ wa. So Ọlọ́run máa gbé àwa náà dé.
Èèyàn ńlá wo ni ẹ ti tẹ́lẹ̀ tọ́ka sí, tẹ́ gan mọ̀ fúnra yín ni o, pé ah, èèyàn ńlá lẹni yìí tẹ́ ti ya fọ́tò fún rí, tẹ́lẹ̀ dàkọ́ mílíọ̀nù 3? Èèyàn ńlá lọ́dọ̀ tèmi, ó lè mọ́ jẹ́ èèyàn lọ́dọ̀ tiyín. Èèyàn ńlá lọ́dọ̀ tiyín, ó lè mọ́ jẹ́ èèyàn lọ́dọ̀ tẹlòmíì. Lọ́dọ̀ tiyín tẹ́ ò pé ah, èèyàn ńlá lẹni èmi, mo ti ya fọ́tò fún rí, tẹ́lẹ̀ rántí alẹ́ ni.
Ìgbà tí ọba Ọ̀túnla, ọba wa tán kú, kọ́lọ́ba fọ̀run kẹ́ wọn, Ọ̀túnla Bámitálẹ̀, àwọn ni mo kọ́kọ́ ya picture fún tí mo rí pé bóyá èèyàn ti tóbi nígbà ayé wọn. So from there mo ya wọn pé wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé ọjọ́ tí mo tiẹ̀ lọ sọ́dọ̀ wọn, bí a ṣe interview ni mo tẹ̀lé nìkan lọ sọ́dọ̀ wọn ni a lọ sí interview wọn ni nígbà yẹn. Wọ́n dẹ̀ tún bọ́nú lé, wọ́n dẹ̀ tún fún wa ní, wọ́n tún compensate wa pé a ti wà sọ́dọ̀ àwọn, wọ́n dẹ̀ tún fún mi lówó. Ìgbà yẹn inú mi wá dùn pé ó máa ti bẹ́ẹ̀ Kábíyèsí tó fún mi lówó.
Kábíyèsí fún yín lówó.
Àmọ́ inú ọ̀dọ̀ wọn lélẹ́yìí kò hàn, àwọn kì í jẹ́ èèyàn wọ bẹ́ẹ̀ anyhow. So mo wá wọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ jẹ́ bóyá àkọ́kọ́ tí wọ́n kọ́ wọnú palace yẹn. So bí ká máa lé wa síta nígbà yẹn, ìgbà tí mi tí máa ṣiṣẹ́ yẹn bọ̀, ìgbà tí mo láǹfààní àti wọ bẹ̀, so wọ́n tún fún mi lówó ní first day tí máa kọ́ lọ. So kí nìyẹn wá dùn mọ́ mi nù gan.
Èmi náà.
Pé èmi náà.
Ya, èmi náà ya ọba.
So, èmi náà ya ọba, àwọn tó fún mi lówó. So ọba tó wà bẹ́ẹ̀ ń sin náà, Iyọlá Taofeek, kọ́lọ́mọ jẹ́ kí wọ́n pẹ́ fún wa. So a ti yà wọn náà many times and travel à ń ya àwọn ọba. So ó lè jẹ́ pé wọ́n máa mú, ó lè jẹ́ pé àwọn tó ń fẹ́ joyè la bá lọ bọ̀, a máa fi influence yẹn, a máa ya àwọn àtọ́ba papọ̀. So wọ́n dẹ̀ máa kí wa, àwọn náà máa kí wọn, a máa dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ máa kí wa, wọ́n máa ṣàdúrà fún wa. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Olóṣèlú ti ṣiṣẹ́ fún olóṣèlú kankan rí, yálà nílẹ̀ àbí níbòmíì?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ wa lélẹ́yìí kò, a ò kì í ní party. A gbọ́dọ̀.
Láti mo lólóṣèlú wo lẹ ti yaṣẹ́ fún rí, olóṣèlú?
Mo olóṣèlú tí mo yaṣẹ́ fún, ìgbà tí Prince Oyelami tán wà ní local government, local government chairman, so a máa ń yaṣẹ́ fún wọn. So tá bá dẹ̀ ní outing náà, a máa ń tẹ̀lé wọn lọ. So a máa jọ ya àwọn náà papọ̀ mọ́ àwọn èèyàn wọn. So àwọn máa ń meet governor, so a máa ya wọn, so a máa ya wọn papọ̀, so a dẹ̀ máa kẹ́ wọn náà, wọ́n dẹ̀ máa. So,
Ìbéèrè ṣe pàtàkì. Èwo ni ẹ wò pé ó pé jù nínú kí, bí àpẹẹrẹ nísìn, iléeṣẹ́ Ọ̀tàsánsán Media, Ibi tá a wà yìí, ká gbà yín permanent photographer, tàbí tá a bá níṣẹ́ ká máa pè yín, èwo ló pé jù fún photographer?
níbi tá a wà yìí,
Bóyá bí olóṣèlú kan, oníkólóṣèlú kan ó pé, ah, ìwọ ló jẹ́ personal photographer mi, Ṣe official photographer mi o, tó dẹ̀ máa fún yín ní owó oṣù, àbí inú ká máa pè yín tá a bá ti níṣẹ́, èwo ni ó pé photographer jù?
Official photographer mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó máa ní agreement tá máa kàn lè ṣàdédé pé ọdún ó máa ń tán bá kọ́kọ́ tí bá pé ẹnìkan tó jẹ́ pé nínú olóṣèlú àbí bóyá ọba, tán bá kọ́ pè yàn pé ọ̀wọ́ ló máa jẹ́ official photographer mi o, so máa wẹ̀ yẹn máa inú yẹn máa kọ́kọ́ dùn náà pé a máa rí mi náà mọ́ wọn. Mi ni máa tí photographer bá ti wà pọ̀ ń bẹ̀, ẹ máa allow tèmi ṣá, èmi official ni mi. So ìyẹn máa kọ́kọ́ rò, but téèyàn tó bá yá, tó bá dé stage kan, ìyẹn máa ní láti a máa jọ jókòó sọ, ok, kí lẹ máa jẹ́, kí lẹ, báwo lẹ ti fẹ́ máa ṣe fún mi, kí lẹ fẹ́ máa fún mi, báwo ni finance mi, financial Aspect mi, báwo ló ti fẹ́ pay mi.
aspect.
So bí àyè mi tí mo ti ń rí iye tẹ́lẹ̀ ní, tí mo ti ń calculate ní month tẹ́lẹ̀, ní month, bóyá mo ti ń rí 5,000 tẹ́lẹ̀, tí ò ní padà jẹ́ pé 3,000 ni màá padà máa rí. So tó yẹ pé ó máa padà bí 5,000 ni mo rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí mo padà bá ń rí bí 6,000 lábẹ́ ibẹ̀ yẹn, so ibẹ̀ yẹn ni mo máa lọ fún. But mo tó yẹ pé bí 5,000 mo rí tẹ́lẹ̀, mo máa padà rí 4,000, kò ní tó iye tí mo rí tẹ́lẹ̀, mo ò ní prefer rẹ̀, kò ní tó yẹ pé ó rọ̀ wọ́n lọ́rùn ká máa pè wá tán bá níṣẹ́, tí ò ní jẹ́ kí bóyá pé mi ò ní ṣiṣẹ́ mi mọ̀, pé bóyá màá máa wà pẹ̀lú wọn ní 24/7, bóyá tó bá fẹ́ jáde nìkan nìkan. So wa kan a dẹ̀ máa bá wọn ṣiṣẹ́, a máa deliver rẹ̀ fún, a máa fún wa lówó wa, a dẹ̀ lọ.
Then sọ ní sí ni pé agreement ló máa determine.
Agreement ló máa determine.
Pé bóyá àbá ń ṣe, bàbá ní bá ń ṣe.
Bí a máa jẹ́ official àbí
àbí kẹ́ máa pè wá ẹ bá ti níṣẹ́.
Yes.
Ẹ ṣé, àdúpẹ́. Akéwì ẹni tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì Otasansan TV, lórí ètò tó gbajúgbajà tí a pè ní Kí lẹ̀ ń ṣe. Àlejò mi tòní, àwọn náà ni Prince Oyè Oyèlámì
Oyèlámì Sodiq Adéwálé.
Tí wọ́n jẹ́ ayàwòrán. Iṣẹ́ photography òní wọ́n ń ṣe, wọ́n ń ya fọ́tò, wọ́n ń ya fídíò, wọ́n ń edit tí ó sì ta sánsán dáadáa. Ẹ ṣé. Téèyàn bá wá bìnrin nídìí iṣẹ́ yìí, látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀, ṣé ẹ ní ọjọ́ kan pé, ah, ta ló ní iṣẹ́ fọ́tò láyé?
Kò bẹ́ẹ̀ síṣẹ́ tí ò sí náà, kò síbi tí ò sí. Ẹni tí ó bá láròjinlẹ̀ ló lè wò pé iṣẹ́ kan ò dáa. Ẹni tí ó bá láròjinlẹ̀ ló lè rò pé iṣẹ́ kan ò dáa.
Kò ṣẹ́ tí ò
Gbogbo iṣẹ́ téèyàn bá lọ ní ìjọ́ mi, ìyẹn máa dé báyìí, ìyẹn máa wò pé kí ni mo jáde gan sí láàárọ̀ yìí gan, pé kí n mọ̀ kí wọ́n á dúró nílé gan, kí wọ́n má ṣe lọ ibi iṣẹ́, ó pè.
Gbogbo iṣẹ́ ló wà.
Gbogbo iṣẹ́ ló wà, gbogbo iṣẹ́ ló wà. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, kọ́lọ́run ó jẹ́ kí àwọn parents mi, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún mi, Ọlọ́run jẹ́ kí nǹkan táwọn ṣe ní orí ìnàró, Ọlọ́run jẹ́ kó jẹ́ pé orí ìdìbúlẹ̀ ni a máa fi san fún wọn. So wọ́n try gan, so wọ́n dẹ̀ máa ń bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n dúró tì mí. So by the time tí mo ṣe freedom sí, tá a bá lọ báyìí ní àárọ̀, tá a bá lọ shop láàárọ̀ báyìí fún bíi 2 weeks, àní rẹ̀ ní ya bẹ̀yẹn téèyàn ní ya ọ̀dọ̀ wa pé àkílẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn o. Àní eré yẹn sọ pé òkè kílẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn o, iye báyìí ni mo máa san o. Dèpòdépò pé èèyàn sọ pé òkè jẹ́ ti ń ṣe bẹ́ẹ̀ kí n jẹ́ rówó jẹun. So tí má dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, mo máa lọ sílé, mo máa lọ jẹun. Ìgbà míì gbé pẹ̀lú wọn, màá kàn lọ sọ́dọ̀ wọn ni, wọ́n dẹ̀ máa fún mi pé ó máa ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ nǹkan, mo sì máa ń rí nìyẹn. Èèyàn máa ń ní àforítì ni, ó máa padà dáa kó ní kan. So but alhamdulilayi náà, so ó ti dọ̀bẹ̀, ó ti dọ̀bẹ̀ níwọ̀nba, kó kọ́ lọ́n jẹ́ kó máa dọ̀bẹ̀ sí i.
Ọjọ́ wa ni dàbí ìgbà pé ah, Ọlọ́run mọ̀ ṣe o tí mo yẹn ṣe fọ́tò láàyè. Ọjọ́ wo ni ó dé ewu lẹ́gbà, tàbí ọjọ́ wo ni iṣẹ́ wo lẹ ṣe tẹ rò pé, ah, this wonderful, tówó rẹ̀ fẹ́ẹ́ gara jù lágbàtẹ́ ti bẹ̀rẹ̀?
Nídìí iṣẹ́ photography, iṣẹ́ téèyàn lè rí tẹ́ bá rí pé iṣẹ́ yìí tí mo gbà yìí o, èèyàn máa be happy pé bóyá èèyàn máa wà okay ńbẹ̀. Ẹlòmíì máa ń tó fẹ́ pé wọ́n fẹ́ ṣe wedding sìn, ọkọ àtìyàwó fẹ́ ṣe wedding sìn, ọkọ máa ń, ẹlòmíì máa ń tó fẹ́ pé ọkọ ní photographer tó ń lò kó tó di pé ó pàdé ìyàwó ẹ̀. Tíyàwó náà bá ní photographer tó ń lò, ìyàwó kì í fẹ́, ọkọ kì í fẹ́, wọn kì í fẹ́ kọ̀rọ̀ sí ìyàwó wọn ní ẹnu ní moment yẹn tó bá bí wọ́n fẹ́ ṣe wedding. Òkè, ìwọ fi tiẹ̀ lẹ̀, ìwọ fi photographer rẹ lẹ̀ kó bá wa ya fọ́tò, kẹ́mi náà fi photographer wa lẹ̀ kó náà bá wa ṣe fídíò. So but tó yẹ pé èèyàn wá padà ní luck tó jẹ́ pé àwọn family yẹn wọ́n gbà yẹn, èèyàn bá wọn ṣe fọ́tò, èèyàn tó padà gba fídíò rẹ̀ náà, so èèyàn máa ń ó máa ń yàtọ̀, ó máa ń yàtọ̀, ó máa ń yàtọ̀.
Ìyẹn máa ta
So tàbí lọ́wọ́ pé occasion mi, bóyá bí wọ́n fẹ́ ṣe oyè ni, bóyá oyè tó jẹ́ pé bóyá bí oyè ààfin tí kìíní, so téèyàn bá gba fọ́tò, téèyàn bá tún gba fídíò rẹ̀ náà, so ìyàtọ̀ máa ń wà níbẹ̀. So ó máa ń yàtọ̀ dáadáa. So a máa ṣe book, a máa provide the disc fún wọn. So àwọn tó máa padà ṣe frame, wọ́n máa padà tún ṣe frame náà. So So èmi náà máa gba gbogbo ẹ̀, gbogbo ẹ̀, á máa gba gbogbo ẹ̀.
Èyí náà lẹ́gbẹ̀ẹ́ gbogbo. Ṣàdúpẹ́. Photography, iṣẹ́ tó dára ni, iṣẹ́ tó rẹwà, iṣẹ́ tí ó dẹ̀ ní àlùbáríkà ni.
So
Ọlọ́ba yóò túbọ̀ bá yín fi. Kí ni àwọn àrítọ́ka sí tó béèrè àrítọ́ka sí àwọn iṣẹ́ tẹ̀ ń lò? Báwo ni àwọn á ní owó irinṣẹ́ yín ọ̀wọ́n pé nígbà tí wọ́n ti gba àjọ bí bóyá bí àjọ 50,000 tó ní
40,000.
Photography, báwo ni àwọn irinṣẹ́ yín?
Mi lè fi gbogbo ẹnu sọ pé irinṣẹ́ wa ló wọ́n jù. Mi lè gbogbo ẹnu sọ bẹ́ẹ̀, torí téèyàn bá dé oko bàbá ẹlòmíín rí, èyí ò ní tí oko ti bàbá wọn ló pọ̀ jù. Tá a bá fẹ́ ya ẹ̀wọ̀n, ó tún lè máa ń depend lórí àdúgbò, like àbí jẹ́ kí n sọ pé bí ìlú téèyàn bá wà, ó máa ń depend kéèyàn tó lè ra irinṣẹ́.
Ok, àdúgbò téèyàn bá wà ló máa ń determine.
Ó máa determine irinṣẹ́.
Ẹ mọ̀ Náà sìn, èmi tí mo ra irinṣẹ́ wa tó kéré jù báyìí, kò jẹ́ kí kéèyàn rí ọmọọṣẹ́ tó pọ̀ gan mọ́, tí wàá pẹ́ tó bá lọ́kàn ló lè fọmọ sí ìdíṣẹ́ wa báyìí.
Ó lò.
Ìgbà tá a bá sọ fún
Pé irinṣẹ́ tó.
Ìgbà tá a bá tẹ́ bá mọ wá, tá a bá sọ pé kí kámẹ́rà lásán tẹ́ bá fẹ́ rà tó kéré tó bá wà tó sì máa wà manageable, bẹ́ẹ̀ bíi 400,000. Òbí mi máa wò pé, ah, kèlò ní Kámẹ́rà nìkan, tátún ra nǹkan míì, ibẹ̀ ni laptop wà, ibẹ̀ ni àwọn irinṣẹ́ yòókù, light wà, ká tó ṣe studio, ká tó pé a fẹ́ ra printer.
Kámẹ́rà nìkan.
So èlò wá ní bricklayer, èlò ní irinṣẹ́ wọn ní lọ fi bẹ́ẹ̀ jàre, tó máa fún lówó lójoojúmọ́, èlò wá mechanic, èlò ní irinṣẹ́ wọn. So ẹlòmíì yóò sọ pé ẹ tí màá fi rí 400,000 yẹn, tí n bá ṣàjọ gan, mo lè ṣí ṣọ́ọ̀bù fọmọ mi kó máa ta provision. So ìyàtọ̀ dẹ̀ wà, nǹkan tí yẹn bá ní passion fún yàtọ̀ sí nǹkan tí yẹn Stanford yẹn pé so kíní yẹn yàtọ̀. So irinṣẹ́ wa tó kéré jù tó sì wà manageable even fún ìlú wa bí báyìí, 400 plus ni.
Ní kámẹ́rà kan.
So Kámẹ́rà kan, 400 plus ni. So níbẹ̀ a rí 1.7, 1.7 million, 2 million.
1.7. Ní
So kámẹ́rà tá a máa ń gbé sójú yẹn kan.
Jẹ́ ká wò ó.
Kámẹ́rà tá a máa ń gbé sójú yẹn.
Kíra wa gan ni.
Mo ó gba ibìkan wáyé bẹ́ẹ̀ ni pé.
Ok, iṣẹ́ kan lẹ gbà débi.
Bẹ́ẹ̀ ni. So
Wow, kámẹ́rà kan lélẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, ìkan lélẹ̀.
Hey.
So ordinary lens yìí lásán, ordinary lens yìí lásán tẹ́ bá fẹ́ rà, wọ́n lè sọ pé 150,000. Bó ṣe wà yẹn, repair rẹ̀ tó bá ní fault, bóyá gbà nǹkan, tẹ́ bá fẹ́ repair rẹ̀ bẹ́yẹn, bí i 50,000.
Lè repair lens.
Repair ẹ tún lè ṣe kó má tún gbọ́. So repair lásán báyìí bí i 50,000. Ẹlòmíì máa wò pé èlò gan ni 40,000 parí iṣẹ́ bricklayer, ó parí irinṣẹ́ wọn. So ẹlòmíì wò pé mi lè bọ̀, ẹni tó bá jẹ́ pé nǹkan tó ọmọ yẹn sọ pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn, táwọn òbí ẹ̀ dẹ̀ wò pé a máa capable, pé kínní a máa filẹ̀, àwa ta kún bẹ́ẹ̀ nìyẹn, pé àwa ta kún bẹ́ẹ̀ nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́ ọdún àti lọ́mọṣẹ́ tó ṣe freedom, tí àwa náà ti ṣe freedom, tó yẹ kó àwọn fún ní certificate. So a dẹ̀ rí àwọn tán gbà yọ̀ǹda tí ẹ̀dá and train. So a dẹ̀ rí àwọn tán gbà yọ̀ǹda, tán sọ pé àwọn ẹ̀ tán sì ń yà, tán sọ pé òkè ọ̀gá àti ìrí owó yẹn pé ni àṣírí àwọn tán ti ra irinṣẹ́ lẹ̀ tó yẹ pé kán balance ẹ̀, kán ṣe freedom ló kù. So ẹlòmíì ò tiẹ̀ yà sí ẹ̀ ìpasẹ̀ yẹn gan mọ́ tí ò wù. So bẹ́ẹ̀ ló lẹ́sẹ̀ wà ní gbogbo iṣẹ́. So gbogbo àwọn nǹkan yẹn kò jẹ́ Kò jẹ́ tuntun.
tuntun.
So ọmọ mi máa, àìmọye ọmọ tó máa kọ́ṣẹ́, tán máa jọ pọ̀, tán máa jọ kọ́ṣẹ́ papọ̀, tó yẹ pé díẹ̀ ló máa ṣe freedom. So ẹlòmíì máa lọ for no reason tí ò ní wá mọ́. So àwọn míì máa ṣe freedom, àwọn míì máa gbà yọ̀ǹda. Mo ti rí lára àwọn ọmọọṣẹ́ ọ̀gá mi tó yẹ pé ó ti gba yọ̀ǹda bóyá bíi past 7-8 years nígbà yẹn, tèmi gan ò bá ń bẹ̀ mí mọ̀, but time tó ń wá, tó wá sọ pé kí ọ̀gá, mo ti fẹ́ ṣe kínní ni, mo dẹ́ nìyẹn mọ̀. So ó dẹ̀ ṣe freedom time tí mo wà ń bẹ̀. So bọ́lọ̀ ó ti lọ, ó ti lọ.
Ó ti lọ, tó wá
Ọ̀gá gan ò sọ mọ́rọ̀ fún mi rí, but time tó ń wá yẹn ni mo wá rí, mo wá rí pé ok, ara àwọn ọ̀gá wa nìyẹn o.
lẹ́yìn rí.
So.
Tí kámẹ́rà bá ń sọ̀rọ̀, bàbá, Kámẹ́rà ń sọ̀rọ̀, kí lẹ rò pé kámẹ́rà yín ó sọ nípa yín?
Bẹ́ẹ̀ni.
Kápẹ́ kámẹ́rà ń sọ̀rọ̀, ẹ rò pé kí ni kámẹ́rà yín lè sọ nípa yín?
Kámẹ́rà ó máa gbìyànjú, at least tó bá fẹ́ tó yẹ pé wọ́n fún un ní 100% kò sọ̀rọ̀.
Kí ni ó sọ nípa, kí lẹ rò pé ó lè sọ nípa yín?
Ẹ̀wọ̀n èèyàn kì í mú kọ́ṣẹ́ tán. Ibi tẹ́yìn dẹ̀ ti sọ pé òkè mo mọṣẹ́ dé bẹ̀lẹ̀, ẹlòmíì ti bẹ̀rẹ̀ tẹ́ pé ẹlòmíì ò kà kán pé ẹlòmíì ti kọjá abẹ, ó ti jẹ́ pé bóyá ó ti dérú ibi táwa wà yẹn tipẹ́ tipẹ́, pé kò tiẹ̀ yà síbẹ̀ mọ́, ó ti lọ. Tó èèyàn kì í kọ́ṣẹ́ tán. So bọ̀ ní àdúgbò ibi tá a wà, àdúgbò bá a ṣe ń ṣiṣẹ́, tá à ń lọ, tá à ń bọ̀, so tí kámẹ́rà bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ èmi, at least ó máa fún mi ní bí i 80-85%. Ó máa sọ dáadáa torí ẹ ó máa sọ dáadáa.
Láwọn ṣẹ́tẹ̀ ti fi kámẹ́rà ṣe.
Bẹ́ẹ̀ ni. So at least iṣẹ́ téèyàn ń ṣe, bí èèyàn bẹ́ẹ̀ nìkan ṣe, téèyàn sì ń generate bóyá bíi 10 customers from there.
Ok, látara ẹnìkan.
Látara ẹnìkan, pé bí àwọn bẹ́ẹ̀ nìyẹn ṣe, ẹnìyẹn wá refer, ẹnìyẹn tó ń refer, ẹlòmíì tó ń refer refer. So téèyàn òkè látọ̀dọ̀ ẹni bẹ́ẹ̀, ẹlòmíì téèyàn bá ṣiṣẹ́ yẹn gan, èèyàn ò lè rántí wọn, but customer is customer, àwọn máa bá wọn ṣe, àdèmá tún ṣiṣẹ́ tíjọ́ mi náà sí ara ṣe ẹnìyẹn náà.
Ẹ lè bàrí sẹ́mi gbà.
Ká tó lè bá àríṣẹ́ mi gbà.
Ṣe àdúpẹ́. Kí ni àwọn àrètọ́ka sí achievement?
Lágbà tẹ́ ti bẹ̀rẹ̀, 2018, àbí?
38. A rí àwọn tí a jọ wà nídìí iṣẹ́ tó jẹ́ pé ẹlòmíín ṣiṣẹ́ mi mọ́, tó jẹ́ pé tán bá lọ tán bá bọ̀, bóyá ó ní bóyá ọ̀kadà náà máa gùn, wọ́n máa ń sọ̀kadà tán máa fi gbèrò. A rí ẹlòmíín tó jẹ́ pé bóyá ó ń ṣe àgbẹ̀ mọ́ mi kò sí pé bóyá pé kíní o, ó lè jẹ́ pé bùkátà wọn ló ti pọ̀ ju iṣẹ́ yìí lọ. Bọ̀ láti ìgbà tèmi ti bẹ̀rẹ̀ lélẹ̀, mi ò ṣiṣẹ́ míì mọ́. So tẹ́ bá lọ, tẹ́ bá bọ̀, tẹ́ bá bá mi ní studio, bóyá mo lọ sí outing ni, tẹ́ bá dẹ̀ ti pè mí, tẹ́ bá dẹ̀ pè ẹ ti pè mí, màá sọ pé kí time yìí ni màá dé, tẹ́ bá lè dúró, tẹ́ bá yá kí wọ́n á bá yín tí n bá dé, àbí ẹ lè dúró, àbí yẹn dẹ̀ máa padà wá. So láti gbà yẹn, nǹkan tí mo sọ, try láti sọ, ó yẹ kó ti yé yín. So mi ṣiṣẹ́ mi ń tèmi mọ́, mi ṣiṣẹ́ mi mọ́. So ibẹ̀ ni mo ti níyàwó. Ìgbà tí mo ṣe freedom ni mo marry.
Yìí sọ pé kílẹ̀ ó kékeré lè fi gbéyàwó.
So ẹ̀yìn ìgbà yẹn ni mo marry, ẹ̀yìn ìgbà yẹn mo bímọ. So àbímọ.
Sẹ́lẹ̀ tí ń tọ́ ma.
Nínú iṣẹ́ ni mo ti ń tọ́mọ, mi ò ṣiṣẹ́ mi, kò dẹ̀ sí bóyá parent kan kò buyì kúnyàn tó kéèyàn ò bímọ, kéèyàn á jẹ́ pé àwọn á sọ pé yá lọ́dọ̀ parent mi, lọ́dọ̀ grandma, kó lọ gba nǹkan tá a máa jẹ wá. So ibẹ̀ náà la ti ń finance inú ilé. So from there, àti àwọn náà ti ní àwọn kan kọ̀ọ̀kan tá a lè tọ́ka sí, tá a lè mention níbẹ̀. So.
Mo wọ inú studio yín lọ́jọ́ kan pé ah, nílùú Èkó náà ó ta sánsán dáadáa. Kí ló ń fún yín ní passion láti máa ra àwọn irinṣẹ́ yẹn pẹ̀lú environment tá a wà yìí?
Nǹkan tó
Láti máa ra àwọn nǹkan ọ̀tun wá sí studio.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ó yẹ ká ti sọ mọ́rọ̀ bọ̀, mi tí yà síbẹ̀ ni pé ayé tá a wà yìí ń sìn, photography, fóònù ti kópa díẹ̀ lára iṣẹ́ wa. So kò jẹ́ kí bí iṣẹ́ yẹn ó dàbí bá a ṣe bá a mọ́. So téèyàn bá wá sọ pé ojú kan tó ń wà yẹn náà lèèyàn sì wà náà, so kíní yẹn máa fẹ́ mẹ́hẹ̀. Èèyàn try èèyàn gbọ́dọ̀ máa improve pé ok, kíní yìí, nǹkan tó mú tó gbọ́dọ̀ máa tó lè fi mú dáa, nǹkan tó lè fi mú yàtọ̀ sí ti tẹ́lẹ̀ lélẹ́yìí. So èèyàn try, èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti ra àwọn nǹkan yẹn, èèyàn gbọ́dọ̀ try láti get àwọn nǹkan yẹn.
Irinṣẹ́ tẹ̀ ń rà yẹn.
Bẹ́ẹ̀ni.
Wow. Pẹ̀lú àwọn irinṣẹ́ tí àbíjà, àwọn irinṣẹ́ àbíjà tó wà ní studio yín yẹn, owó iṣẹ́ yín ó gara díẹ̀ o.
Owó iṣẹ́ ò gara, owó iṣẹ́ ò gara. Then ó tún depend bí èèyàn bá tún ṣe like training àbí kí ni nǹkan tẹ́.
Owó iṣẹ́ pé a fẹ́ gbéṣẹ́ fún yín.
No, owó iṣẹ́ ò gara, owó iṣẹ́ ò gara. So understanding ló dé matter. So nǹkan tẹ́ bá bá wa sọ, tá a bá ti di pé a máa rí change díẹ̀ lórí yín, is okay. So it's enough for us. So from there, ẹ̀yin náà máa tún refer wa, a máa generate owó. Àwọn ibi tẹ́yìn máa dé dúró lè ẹ̀yàn bí wa náà lẹ́yìn tó ń ṣiṣẹ́ fún president. So family àwọn photographer president, so ó máa òun gan ò lè, family wọn ò lè máa ráàrí. So president ò lè máa wò kó jẹ́ pé wọ́n máa bá a ṣiṣẹ́, wọ́n tó máa tọ́ka sí pé àṣebọ́mọ wọn ní photographer president. So for àwọn nǹkan yẹn, a fẹ́ kó jẹ́ pé nǹkan gidi máa jáde lára photographer rẹ̀.
Láti máa mọ̀ pé ààrẹ ní bá
Ààrẹ ló ń bá a ṣiṣẹ́. So.
Inú òde rẹ̀ lágbára.
Àmín.
Ẹ̀ ń train àwọn èèyàn bóyá fẹ́ nímọ̀ nípa photography, fẹ́ kọ́ṣẹ́ ayàwòrán, ṣe ń train?
And train, and train.
Àǹfààní wà.
Àǹfààní wà. So agreement máa wà. Ẹni tó ń àti rí àwọn corper tán wá serve ní ibí báyìí, tán sọ pé kí àwọn need láti ó wà àwọn káwọn mọ̀ nípa kíní yìí. Ẹlòmíràn sọ pé 3 months fẹ́ filẹ̀, òun ò lè máa ráàyè wà sá déédéé, bóyá morning till 12 ló máa wá. So agreement ló máa determine. Tó dẹ̀ jẹ́ pé full time náà ni, so gbogbo ẹ̀ ni ó wà. So So price ẹ̀ dẹ̀ máa, owó iṣẹ́ ló máa, agreement yẹn ló máa determine owó iṣẹ́.
Train.
So ẹni tó fẹ́ fi 6 months kọ́ àlè, ẹni tó fẹ́ lo a year, so owó rẹ̀ máa yàtọ̀ sí. So
Wọ́n bá délé iṣẹ́ yín, wọ́n máa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Agbáláyè lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Tó akí obìnrin tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV, lórí ètò yín, ètò wa tá a pè ní Kílẹ̀ ń Ṣe pẹ̀lú Sánsán. Àlejò wa òun náà ni Prince Oyèlámì Sodiq, tí wọ́n jẹ́ ayàwòrán. Iṣẹ́ ayàwòrán ni wọ́n ń ṣe. Wọ́n photography níṣẹ́ wọn. Àwọn gangan Photographer. Àwọn náà ni a ti jọ ń sọ̀rọ̀ láti bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn, tí wọ́n ń sọ ìrírí wọn fún wa nípa iṣẹ́ photography, iṣẹ́ ayàwòrán, àsìkò tó dùn àti àsìkò tó rí bákan, òun náà ni a jọ ń sọ látàárọ̀. Pé tó ń sọ fún wa wípé kò síṣẹ́ tí kò ní ṣùgbọ́n, iṣẹ́ tí kò ní adùn. So ìṣòro ní àfaradà, ìfaradà ló ṣe kókó jùlọ, léyìí tó máa jẹ́ bí ìmọ̀ràn fún gbogbo wa náà. Ká tó máa lọ, kí ni àwọn social media handle yín? Facebook, TikTok, X, Instagram, ẹ lè fún wa ní WhatsApp number yín.
Facebook handle mi, Sodiq Oyelami ló máa ó máa gbé wá.
Sodiq Oyelami Facebook.
Sodiq Oyelami at Facebook, ẹ máa rí picture mi bẹ́ẹ̀. So tẹ́ bá dé TikTok, Golden Image.
Golden Image.
Golden Image ní TikTok. Tẹ́ bá ti search, ẹ máa gbé picture mi wá. So ní Instagram, Oyelami Sodiq, Oyelami Sodiq Adéwálé. So WhatsApp number mi, 07069121375, 07069121375.
Ká tó máa lọ, kí ni ìmọ̀ràn yín fún àwọn tí wọ́n ṣẹ̀ ń gbèrò báwọn fẹ́ kọ́ṣẹ́ photography, tí wọ́n wà training lọ́wọ́, lọ́n tí wọ́n ti ń ṣiṣẹ́? Kí ni ìmọ̀ràn yín?
Ìmọ̀ràn mi fún àwọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lákọ̀ọ́kọ́, àwọn tó wà lẹ́nu iṣẹ́ ni pé àforítì ṣe kókó. Ká má máa wò pé bóyá nǹkan tó ń lọ nígboro, pé bóyá àwọn ọmọ yahoo wọ́n ti pọ̀ nígboro. Tí èèyàn bá dẹ̀ wàgò aláàgò sáré, èèyàn máa ṣeré sá. So àwọn táwọn wò yẹn gan, àwọn gan wọ́n máa ń dùn wọ́n lọ́kàn pé àwọn níṣẹ́ lọ́wọ́. So wọ́n máa ń dùn wọ́n lọ́kàn. So àwọn ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé àwọn gan máa ń broke gan. So kò sí nǹkan tí yahoo lè ṣe tí oníṣẹ́ ọwọ́ náà ò lè ṣe. So tẹ́yẹ àwọn yahoo bá ra nǹkan gbà míì, wọ́n máa wò pé yahoo ni, yahoo ni, yahoo ni. Oníṣẹ́ ọwọ́ náà tó náà bá gbaṣẹ́ tó náà ní kíni, òun náà máa ra jù bẹ́ẹ̀ lọ. So iṣẹ́ kò lọ títí, iṣẹ́ wọn ò lọ títí.
Iṣẹ́ tí wọ́n sì rí léyìí kò lọ fà Iṣẹ́ ọwọ́ rẹ.
So iṣẹ́ èèyàn kò lè tàn yẹn jẹ o. So pé èèyàn wá lọ látàárọ̀ dalẹ́, iṣẹ́ wa tiẹ̀ lélẹ́yìí, tá a bá sọ pé tá a bá lọ ibi iṣẹ́ kan látàárọ̀ dalẹ́ báyìí, so téèyàn bá wo àpò yẹn gan, èèyàn máa ti rí pé kíni, so èèyàn máa ṣe tó bá wù ú bẹ́ẹ̀. So change la máa fi parí iṣẹ́. So lẹ́yìn wàhálà tá a ti ṣe látàárọ̀ yẹn ní orí field yẹn dalẹ́, ohun tó le jù bẹ́ẹ̀ náà nìyẹn. So tí wọ́n bá jẹ́ pé bẹ́ẹ̀ èèyàn rent kámẹ́rà o, tó jẹ́ pé èèyàn lèèyàn dá kámẹ́rà rẹ̀ ní, so change lásán lè kú tí èèyàn máa fi parí iṣẹ́. So èèyàn náà máa ṣe better, èèyàn dẹ̀ máa tọ́jú family níbẹ̀. So kán fara dà, kán dẹ̀ rí pé àwọn ṣe freedom, Ọlọ́run ó dẹ̀ pèsè fún àwọn parent wọn náà, torí téèyàn bá níyàn lẹ́yìn, iṣẹ́ yẹn ó le o. Kí n tó lè kó millions of naira lọ sí market pé ká ra equipment pé táwọn máa lò téèyàn fi ṣe freedom fọmọ, ó le o. So ìmọ̀ràn mi fún wọn nìyẹn, kán fara dà. So àwọn tán dẹ̀ fẹ́ kọ́ iṣẹ́ náà, so àwọn náà, nǹkan téèyàn bá tó yẹ pé wọ́n fọ̀ sí wọn, ó yàtọ̀ sí nǹkan téèyàn bá ní lọ́kàn.
Téèyàn nífẹ̀ẹ́ sí.
So tí wọ́n fẹ́ pọ́n nífẹ̀ẹ́ sí ni, kán pe àwọn parent wọn jókòó, wọ́n bá wọn sọ pé kíní yìí ó wù mí ni o, ẹ jẹ́ kí n ṣe o, Ọlọ́run ó dẹ̀ tì mí lẹ́yìn bẹ́ẹ̀ o. So Ọlọ́run ó dẹ̀ support tẹ̀yìn náà. Ẹ kán má wò pé finance tó wà ń bẹ, pé àwọn nǹkan tán máa rà, Ọlọ́run nìkan gbójúlé, Ọlọ́run nìkan ló lè ṣe. So Ọlọ́run lolùpèsè, Ọlọ́run máa bá wọn, Ọlọ́run máa support wọn pẹ̀lú nǹkan tán bá fẹ́ rà pẹ̀lú irinṣẹ́. So nǹkan tán bá dẹ̀ ti rà fún wọn náà, káwọn náà máa maintain rẹ̀ from there, àwọn náà máa máa rà kún, rà kún, rà kún. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣé àdúpẹ́. Tó ibi náà láti máa gbé pété lórí ètò fún ti tòní. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i ká tó máa lọ.
Orúkọ mi ni Sodiq Adéwálé Oyèlámì, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkòyí. So iléeṣẹ́ mi náà dẹ̀ kalẹ̀ sí ìlú Ìkòyí.
Orúkọ iléeṣẹ́ yín?
Orúkọ iléeṣẹ́ mi ni Golden Image Digital Production. So
Tí a tún máa pàdé lórí ètò yín, ètò wa tá a pè ní Kí lẹ̀ ń ṣe, tá a tún máa gbé àlejò míì wá tí wọ́n ní tí wọ́n ń ṣe. Orúkọ tèmi ò yípadà o, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí, adùn bárìn má tòsí, ẹ̀ṣọ́ Ìkòyí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ìgbà míì tá a tún pàdé, eré àtayọ̀ kò ní tán lè gbogbo. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you, God bless you. Tẹ́yìn náà bá ní tẹ́ ń ṣe àjẹ́ pé kẹ́ ẹ máa bọ̀ Ní iléeṣẹ́ Otasansan Media, kí ẹ wá sọ tẹ́ ń ṣe fún wa. Kí lẹ yàn láàyò? Kí lẹ ń ṣe? Kí ni ẹ fẹ́ sọ fún wa nípa ara yín? Ẹ máa bọ̀ lórí ètò Kí lẹ̀ ń ṣe, kí ẹ wá ṣàlàyé ayé fún wa. Ẹ ṣé o, àdúpẹ́.